Sanusi tó lọ sí Niger lánàá, ó ti sọ̀rọ̀ o. Ẹgbọ́n tó sọ o, ó ní ìjọba kọ́ ló rán mi o, ìjọba kọ́ ló rán mi lọ, ṣùgbọ́n wọ́n mọ̀ wípé mo lọ ọbẹ̀. Kí wá ló sọ? Kódà ó ti padà wọ́dọ̀ ààrẹ Tinubu, ó wá sọ táwọn gbogbo nǹkan tó ń bá bọ̀ lọ́dọ̀ Tiani, ìyẹn olórí ológun tó gbàjọba ní Niger. Ẹ gbọ́, kí ni Emir Sanusi, kí ló bá bọ̀ o? Ẹ̀yin èèyàn, mo tún ti gbé e dé o, latest update rèé. Ẹ wò ó, wọn ó gbé yín débẹ̀. Gbogbo tí Lamido ń tó bá Tinubu sọ lè máa gbọ́ live and direct. Ó tún ti dé o, bó ṣe ń lọ. Òye yìí tó tẹ̀ wá lọ́wọ́ lórí Emir Sanusi tìpínlẹ̀ Kano, yẹn Emir tẹ́lẹ̀ tó jẹ́ gómìnà fúnlé ìfowópamọ́ àgbà ti Nàìjíríà tẹ́lẹ̀, Emir Sanusi Lamido, ó mọ̀ lámọ̀rí lánàá òde yìí lórílẹ̀‐èdè Niger, níbi tóun àti olórí ológun, ìyẹn àwọn adìtẹ̀gbàjọba tí wọ́n gbàjọba lọ́wọ́ ààrẹ Bazoum, ìyẹn ààrẹ alágbádá tó wà ńbẹ̀ tẹ́lẹ̀. Lánàá òde yìí la rí Lamido Sanusi níbi tóun àti olórí orílẹ̀-èdè ọ̀hún tí wọ́n ti ń ṣe kíni, tí wọ́n ti ń bawọ́, tí wọ́n jọ ń sọ̀rọ̀, tí wọ́n ń jẹnu wúyẹ́wúyẹ́, tó sì jẹ́ wípé kódà wọ́n ṣèpàdé. Lamido ti wá sọ̀rọ̀, ó ní sẹ́ẹ̀ rí ìgbésẹ̀ tí mo gbé gẹ́gẹ́ bí adarí, gẹ́gẹ́ bí olórí láti lọ sórílẹ̀-èdè Niger, ìjọba kọ́ ló rán mi o, ìjọba kọ́ ló rán mi. Mo lọ, link tèmi ní fúnra tèmi òun ni mo lò tí mo fi lọ sí Niger láti lọ wá bí ọ̀rọ̀ àlàáfíà bí ó ṣe jọba. Ó ní gẹ́gẹ́ bí adarí, èmi mo lọ fúnra mi. Ó ní ṣùgbọ́n nígbà tí mò ń lọ, ẹni tó jẹ́ ààrẹ orílẹ̀-èdè, Aṣíwájú Tinubu, ó mọ̀ ń pa ẹ̀, òun fi tó wọn létí. Ṣùgbọ́n bá a ti wá ń sọ̀rọ̀ yìí, Lamido gangan òun náà tún ti wá sọ̀rọ̀ lónìí olónìí yìí. Òun mọ̀ ló mọ̀ lọ sọ́dọ̀ ààrẹ Tinubu o láti lọ jábọ̀ ohun tó bá bọ̀ ní Niger tó lọ. Ó wá bẹ̀rẹ̀ sí ní bá wọn akọ̀ròyìn, ó ń bá wọn sọ̀rọ̀. Wọ́n ń bi léèrè, wọ́n ní bó o ní Niger tẹ́ lọ, àríyìn lánàá ní Niger, tẹ́ ń bá rí ológun tó gbàjọba, tẹ́ ń bá sọ̀rọ̀ wípé báyìí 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 báyìí. Wọ́n wá bí pé ṣé ọ̀rọ̀ tẹ́ ẹ bá sọ ṣó gbọ́rọ̀ sí yín lẹ́nu? Ṣé gbogbo tẹ́ ẹ sọ, ṣé ire lọ̀rọ̀ bá dé? Ìgbà kàkà tí ó fi dá wọn lóhùn, ó ní sẹ́ rọ̀rọ̀ tó wà ńlẹ̀, kì í ṣe pé bóyá a ti bá sọ̀rọ̀ àbó ti gbọ́rọ̀ àbí ire lọ̀rọ̀ bá dé. Ó ní ṣùgbọ́n nǹkan tó wà ńlẹ̀ kì í sọ̀rọ̀ Nàìjíríà nìkan, gbogbo nǹkan tó ní í ṣe pẹ̀lú àwọn orílẹ̀-èdè Áfíríkà ni. Ó ní ṣùgbọ́n mo wá ní láti wá jábọ̀ fáre Aṣíwájú Tinubu wípé n tí mo bá a sọ rèé, n tí mo bá a sọ rèé, n tí mo bá a sọ rèé. Ẹ mọ̀ wàá sì mí gbọ́ o, ààrẹ Tinubu kọ́ ló rán mi lọ, link tèmi tí mo ní òun ni mo lò lọ, ṣùgbọ́n mo fi tó wọn létí pé mo fẹ́ lọ, mo sì lẹ́tọ̀ọ́ láti wá jábọ̀ fáàrẹ Tinubu. Ìdí gan rèé tí mo fi wá o. Kí wá ní Lamido, kí làwọn akọ̀ròyìn kí náà bí, kí ló sọ fáwọn akọ̀ròyìn? Ó yá o, lọ́wọ́ kan, ẹ̀gbọ́n tó sọ.
The details of my discussion with the leaders of Niger.
Would you say your intervention was positive, successful?
Interventions are ongoing and we'll continue to do our best to bring the two parties together to improve understanding. This is a time for public diplomacy. It's not a matter that we leave to governments. All Nigerians, all Nigerians need to be involved to find a solution that works for Africa, a solution that works for Niger, that works for Nigeria, and a solution that works for humanity.
There are also reports that you took this initiative by yourself and not the government delegation.
No, I'm not the government. I'm not.
Okay.
I was not sent by the government.
Okay.
The government officials were aware I was going, but it was my personal initiative using my personal contacts to get there, and I will continue to do my best. It is my duty as a leader to do that. I can't tell you what I discussed with the president.
We saw you earlier in Niger today.
Ẹ̀yin èèyàn, sẹ́yìn náà ti gbọ́rọ̀ tó ń sọ o. Ó ní ìjọba kọ́ ló rán.
Is that what you discussed with Mr. President?
Gẹ́gẹ́ bí ìlérí báwa wá ṣe lórí ìkànnì wáńbì pé gbogbo ìṣẹ̀lẹ̀ tó bá ń ṣẹlẹ̀ káàkiri àwọn ìlú wa, a ní jẹ́ kí tiyín ó di bẹ́ẹ̀ la sì ní jẹ́ kí tiyín ó fọ́ bẹ́ẹ̀ la ní jẹ́ kójú yín ó fọ́ sí i.
Ahead of
Ìdí gan rèé tá a ṣe mú gbogbo àwọn update kẹ́yìn náà lè mọ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, torí téèyàn bá wà láyé tí ò bá mọ tó ń lọ ládùúgbò ẹ̀, ọlọ́mọ jẹ́ kó gun ó kó olúwa ẹ̀ lẹ́rú ni o. Ẹ wo ìdí rèé, bẹ́yìn ò bá tí ì wá darapọ̀ bíi kẹ́ ẹ follow wa, kẹ́ ẹ ṣe nǹkan kan, kẹ́ ẹ ṣe nǹkan kan lórí gbogbo àwọn ìkànnì tẹ́ ẹ ti ń wò wá, ó yẹ ẹ̀yin náà gbégbèsè yẹn báyìí, kẹ́ ẹ follow wa, kẹ́ ẹ lè mọ́ gbádùn gbogbo àwọn update Èyí táwọn mú wá fẹ́yìn èèyàn wa lóòrèkóòrè. Ẹ wò ó, lórí tọ̀rọ̀ tí Emir Sanusi, ẹ ibi tá a rí mọ́ rèé. Bí tuntun míì bá tún ṣe ń tẹ̀ wá lọ́wọ́, ìròyìn ń bọ̀ lórí àbájáde ìpàdé táwọn ECOWAS ṣe. Ó dàbí póhùn tí ń yí padà o, ṣùgbọ́n kí ni àbájáde gangan? Ẹ wò ó, subsequent news tá a mú wá ń bọ̀ láìpẹ́. Ẹ wò ó, mo ti gbé yín débẹ̀ tán nìyẹn bó ṣe lọ.
Àràbà Tẹlifíṣàn ní.
Tẹlifíṣàn ni ó.
Online TV tàráyé ń gbọ́. Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Ẹ tún gbé kí n gbọ́.
Àràbà Tẹlifíṣàn ní ó.
Wọ́n ń gbọ́ káàkiri.
Online TV tàráyé ń gbọ́.
Online
Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Online TV. Àní bó jẹ́ ti kápẹ́dé àsìkò, bó jẹ́ ti kàkà ròyìn bó ṣe ń lọ o káàkiri àgbáyé. Ọ̀gá ni wọ́n o láwùjọ sọ̀rọ̀sọ̀rọ̀ kíkẹ́ olóbùrò.
Kójọ tẹ́yẹkẹyẹ.
Àní nílùú London.
Wọ́n ń gbọ́ wa.
Àní lamẹ́ríkà o.
Wọ́n ń gbọ́ wa.
Ní gbogbo Yúróòpù pátá.
Wọ́n ń gbọ́ wa.
Ọmọ Yorùbá ní diaspora.
Wọ́n ń gbọ́ wa.
Ojú wa tó lé, ojú wa tó kó, ọjà tábà tún wá polówó láráyé fẹ́ràn.
Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV tàráyé ń gbọ́. Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé.